Ìbà Ọlọ́run, MC Olúọmọ fi àbùkù kan olóyè Tinubu. Ọmọ Adésànyà sọ wípé gbàdógbàdó yóò gbowó àgbàdo lọ́wọ́ olóyè Jagaban bí ó bá kọ̀ láti fi òun jẹ gómìnà ìlú Èkó ní ọdún 2023. Ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀ o. Iléeṣẹ́ Matrix Homes and Properties Limited ló ṣe onígbọ̀wọ́ ìròyìn kúmọkùmọ ti ọ̀sẹ̀ yìí. Àáfàá Rebecca ní orúkọ mi, Adífágbẹjà of Yorùbá Land ni mo jẹ́, yẹn kan bí ọgbẹ́ Ògúnlẹ́jà Wood, Chief Aturata of Lagos State, láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry orílẹ̀-èdè Kòkíà ní ìròyìn kúmọkùmọ ti ń wáyé. 17 minutes to 7:30 ní ó lù ní iwájú ilé Sùlù Gàmbàrí. Ẹ wá wá nǹkan nàrólé láti fi ẹnu kóṣkìbọ̀ àwàdà náà gbà ó lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbin-tẹ̀gbin. Ìrọ̀lẹ́ ìjẹta ni olóyè MC Olúọmọ tí gbogbo ayé mọ̀ sí Ọ̀kanlọ́mọ of Lagos kó àwọn Boy Scout lọ já géètì ẹnu ọ̀nà ilé Jagaban láti fi ẹ̀hónú rẹ̀ hàn gẹ́gẹ́ bí àdéhùn tí aṣíwájú bá ṣe. Ó tó bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ lẹ̀ ń gbọ́ o. Ẹ ṣé bí ẹ ti ṣe la inú sílẹ̀ bí ẹsẹ̀ ẹran láti fi mú kóṣkìbọ̀ ìròyìn náà. Yorùbá bọ̀, wọ́n ní kò sí ohun tó ní ìbẹ̀rẹ̀ tí kì í ní òpin. Ohun tó ń tán ní ọdún egúngún. Èyí ló mú kí Jagaban of Africa kó àwọn ọ̀bọ ìnàkí dúdú sí ẹnu ọ̀nà Bourdillon pé wọ́n bá fi ojú kan MC Olúọmọ kí wọ́n bò ó gẹ́gẹ́ bí ìjàǹpẹ̀rẹ̀ ṣe ń bo ẹ̀yìn. Ẹ̀dẹ̀ máa wá jẹyìn ẹ̀ sọ ìpò ẹ̀nù ọ̀yẹn ò ní gbà, ó ya wèrè ju màlúù lọ. Èyí ló mú kí MC Olúọmọ ọmọ Adésànyà náà sọ wípé bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá jágbọ́n kúkú, òun náà yóò jágbọ́n sísìn sí ìpadò. Olúọmọ wá pa òwe ìjàmbọ̀ sí ẹgbẹ́ APC pé bí ọmọdé kò bá lè jẹ oyè ní ọdún 2023, ó di dandan àgbàlagbà náà kò lè jẹ oyè kankan. Tó a kò lè torí àwíjàre kí ayin ọba lọ́rùn. Ayọ̀ ọmọ Olúyẹmí ni ó gẹ̀ẹ́tì ròyìn fún wa. Ìyá ìwà ló táìpù ẹ̀. Pòfẹ́sọ̀ Yẹmí Ọ̀sínbàjò náà ni kámẹ́rámán wa ní ọ̀sẹ̀ yìí. Èmi ọmọ yín ẹlẹ́nu bí ìgò epo, ẹlẹ́rẹ̀kẹ́ bí ìlú ègùn, àáfàá Rebecca igúnnugúbà lórùlé, ojú tó lé ojú tó ko náà ló kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ni kí ẹ mú o. Tó ó dá pápá ó rọ̀ ní dẹ̀dẹ̀ kó tó délẹ̀ ó so gbà tó. Ẹ subscribe sí orí YouTube channel wa Kúmọkùmọ TV, kí ẹ follow wa lórí Facebook. Ìyókù tún di ní ọjọ́ mẹ́jọ bí mo ṣe wí lẹ́ẹ̀kan kí n tó máa lọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbí lóṣù yìí, happy birthday to you.